La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Ọmọ mi ló lórí yìí ló mọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, daddy.
Bí mo ṣe ń kọ́ ló ṣe ń bá mi kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó ṣe gan, mo dúpẹ́ o.
Yes sir.
Àmì kí yẹ tètè máa lọ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n gbọ́ sà.
Ọmọ dáadáa ni ẹ. Bá mi kí yẹ.
Daddy, wọ́n gbọ́ sà.
Sọ fún yẹ pé mo ní pé ọmọ dáadáa ni ẹ, mo confirm ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó ṣé o. God bless you. Dájì, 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 dájì. Ó ti wọ́n tó lọ. Ah, ọmọ dáadáa ò tí ì lọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni, daddy.
Ah, tètè máa lọ kíákíá, tètè máa lọ. Má mi sọ mi ẹ̀. Wàá gbọ́ sí ọmọ dáadáa ni ẹ, mo like ẹ gan o.
Yes sir.
Ọmọ tó dáa ni ẹ. Dájì, dájì, dájì. Ó jà máa kọ́ ọmọ dèjì ilé mi. Ah, ọmọ dáadáa. Síbẹ̀síbẹ̀ ò tí ì lọ náà.
Bẹ́ẹ̀ni, daddy.
Àwọn oníṣòwò tí mi mọ̀ ni.
Rárá sà.
Kí ló dé tó wà tí ì lọ?
Daddy, ẹ tí fún mi nǹkan ni sà.
Ọmọ dáadáa mi ò jẹ̀wá ní change ní ọmọ ìbá fún ẹ̀ kan.
Bóyá kẹ́ mú wá kí n lọ ṣe sà.
Wàá lọ ṣẹ.
Bẹ́ẹ̀ni sà.
Wàá ṣẹ́ change.
Bẹ́ẹ̀ni sà.
Torí kí ni o bá mi bẹ̀rù? Kò ń bọ̀. Ọmọ gidi mo pè é lẹ́ẹ̀kan yẹn àbí?
Bẹ́ẹ̀ni sà.
Kó o ṣe ọmọ. Gbà mí lọ bọ́ sọ̀ màá wá gbé mẹ́fúnra mi.
Ẹ ṣé sà.
Ah! Torí ẹgbẹ́jọ́ bọ́bí gidi. Owó tẹ̀lé wọ́n ní kìtìkì kúrò mi. Kọ́mọ̀tẹ̀ máa kọ́ ẹlẹ́kọ̀ọ́. Ah! Ṣé Kristian wọ́n tẹ̀ ní ẹ báyìí?
Bẹ́ẹ̀ni sà.
Church wo ló lọ?
AAFP Foundation ni mo lọ, daddy.
Ṣọ́ọ̀ṣì ni bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti kọ́ yín ní kọ̀ọ̀kọ̀ ẹ̀kẹ́ máa lo owó kẹ́ máa tó ṣe ń lọ wá gbàlagbà.
But daddy, mo ti wá sí church yìí rí. But the last time tí mo wá sí church yìí, mi ì like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn service.
Kí ló dé?
Torí ní church tiwa, tá a bá fẹ́ dá fún ìbá yẹn, tá a bá ti ní change, a máa ń múlẹ̀ ká gba change nìkan. Àwọn ṣàyẹn lẹ́kì ìṣẹ́wó. So àtìgbà yẹn mi wá sí.
Rárá o, a kì í ṣẹ́wó bí. Jọ ọ́fìn ọjọ́ yẹn ṣé o da ṣá?
Ah, daddy, mi ì dá torí kò sí change tó máa
Sọ́wọ́ àmì lẹ́ni.
Bẹ́ẹ̀ni sà.
Mo wá máa bẹ ẹ̀ṣẹ̀. Èmi náà wọ́n ní pé káwọn aṣọ́nà má máa ṣe owó kówó nínú ilé Olúwa. Ṣùgbọ́n àwọn ní tìtorí ẹ̀ ókè 1,000.
Mo máa gba, mo fẹ́ dá 50 naira, máa gba 950.
Kí ló dé? Mo tún máa dé gbà gbà ó bọ̀ gbà 50 naira wà gbà.
Daddy, 950.
Fún Olúwa ní 950, má bọ̀ Olúwa jiyàn. Ó jọ ṣé owó ń gan?
Bẹ́ẹ̀ni sà.
Bàbá wa ṣe bàbá àti service kò tó lọ gbà wọ́n ṣọ́ akọrin.
Daddy, mo níbi tí mo lọ.
Wọ́n ṣọ́ akọrin jọ. Ayọ̀ wa níbi tó ń lọ. Má bàṣọ ògo jẹ́ o, má bàṣọ ògo jẹ́ o. Ṣó size ẹ báyìí?
Ó wọ́n mi, daddy.
Ṣé òyìn ọ̀bẹ ẹ báyìí?
Kò wá mi sà.
Bọ́kìlà yìí, bọ́kìlà yìí. Dábìlà ògo. Ṣó size ẹ báyìí? Má fún ẹ gẹ́gẹ́.
Daddy, ó fún mi ní.
Ògo fún ẹ.
Ó ti wọlé.
Ẹ káàbọ̀ sí àgbàlá wòlíì àgbà. Ìjọ ti wọnú ara wọn báyìí. Jẹ́jẹ́ mi ni mo wà nínú igbó. Ẹ̀yin la ní kí n gbẹ́jọ̀ wá ká yín mọ́ mi. Gbọ́ mi dáadáa. Graduation àbí convocation lẹ wá ṣe mí. Ṣùgbọ́n ìjọ wòlíì ti ká ẹ mọ́ mi tó wà yìí. Jọ torí Ọlọ́run. Orúkọ ìjọ yìí lápè ní ìjọ Instagram Parish Ministry. IPM Progress. IPM Progress.
IPM! IPM!
Jésù lọ mẹ́ta ti tó ló gbọ́ ó ṣe o. Jọ torí Ọlọ́run nínú ìjọ yìí, sáré kó àwọn ìfilọ̀ yìí. Àwọn kan níbẹ̀ ni wípé number one lélẹ́yìí, èmi ò like ariwo tó wọ́n ẹgbẹ́ wà ń bí ó jẹ́ kó ọmọ ẹ̀jẹ̀ tó lè máa ké wẹ́ẹ́ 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 tí wọ́n ti vibration báyìí o.
Daddy, bí wọ́n fẹ́ pa wọ́n.
Jọ
Ẹ switch wọn off.
Ẹ jọ Máa lé ẹ̀dá lórí ojú bẹ́ẹ̀ lọ. Ní báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ àwọn ìsìn wa. Àwọn orin tẹ́ ti pa títẹ́ ẹ̀ kì í lò mọ́ la máa lò nínú ìjọ tiwa. Tó bá ti mọ̀ pé ó ṣeéṣe kó má kọrin, máa gba lẹ́yìn lọ báyìí. Tí bá ti parí kó wọlé padà. Ó fẹ́ràn mi lánàá kọrin. Ọ̀rẹ́ mi ọ̀wá. Jésù Olúwa ó fẹ́. Jọ ó dá yín tẹ́ wá mi láti apá mi lọ sí apá yìí báyìí. Ẹ máa lọ lẹ́yìn.
Daddy, daddy, kí lẹ̀ wá?
Nǹkan tí màá fi lù wọ́n ni.
Daddy, wọ́n kọrin bóyá kẹ́kọ̀ọ́ wọn kọ́.
Wọ́n kọrin báyìí. Ó fẹ́ràn mi lánàá kọrin. Ọ̀rẹ́ mi ọ̀wá. Jésù Olúwa ó fẹ́ràn mi. Sọ́kòkè ó fẹ́ràn mi. Ó sọ̀rọ̀ ọ̀rẹ́ mi ọ̀wá. Jésù Olúwa. Ọmọ mi, wọ́n lọ kọrin kan, kọrin kan, wọ́n yọ pé.
Wo, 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 àwọn Hébérù mẹ́ta nínú iná ìléru, iná kò sì jó wọn, ó yá jó bí daddy.
Jésù Olúwa wa. Àbí nǹkan ṣe wà àtàwọn ìjọpọ̀ ni. Kí lẹ̀ ń wo àmàlí wọ́n wò kú wo?
Daddy, Jésù àwọn
Ọlọ́kọ̀ ni burúkú tó ń gan.
Ìránṣẹ́ alábàádọ́ mi, daddy.
Lórí ká máa wo Jésù.
Ó ní ká máa wo Jésù.
Ee, mo yẹ láì kò yẹ o. Ìránṣẹ́ náà bá dọ̀ mi ò mọ̀ rí. But mo fẹ́ pray fún ẹ. Odò ayé ò ní gbé ẹ lọ.
Àmín, daddy, àwọn náà lọkọ ẹ̀ ní dúró.
Ẹ ní dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Lórí bàbá ẹ̀ ní dúró.
Bóyá wọ́n rò pé a ní dúró de bíbọ̀ Jésù.
Ẹ dúró! Ẹ dúró náà! Ẹ dúró gbọ̀ngàn, ẹ dúró. Tó ti bọ́, ẹ dúró. Ojú bẹ́ẹ̀ lọ. By the grace of God.
Oh yes.
The scope of IPM is getting wider.
That is it.
That we are going global. We can. Ó ṣé mo dúpẹ́, ó ṣé gan. Ó ṣé, ó ṣé gan. Ó ṣé mo dúpẹ́.
Yes, sir.
Ó ṣé. By the grace of God.
Oh yes.
The scope of IPM is getting wider.
That is it.
Ó ṣé mo dúpẹ́, ó ṣé gan. Ó ṣé, ó ṣé mo dúpẹ́. God bless. Ó ṣé gan. That we are going global and we cannot afford to remain local. So ó ṣé mo dúpẹ́. Ẹ sọ̀rọ̀ náà.
Daddy, ẹ̀ láàgùn.
Ó ṣé mo dúpẹ́, ó ṣé gan, ó ṣé, ó ṣé. That we are going global, we can acknowledge that honor.
Daddy, ẹ̀ láàgùn ni.
Ó bá dùn mí fún wa, máa ń lọ mi jẹ. That we are going global. So láti next week lọ báyìí, a máa ṣe àwọn English service. So èyí tẹ́ ẹ̀gbẹ́ yìí máa wulẹ̀ wá jọ ìmọ̀. So ní báyìí, a fẹ́ ṣe rehearsal English service. So normally in an English church, when you hear anything that you like, ẹ máa pariwo, "Woo, woo, woo, woo." Wọ́n ṣe máa ṣe nìyẹn. Nígbà a fẹ́ ṣe rehearsal, ẹ sọ pé action.
Asọ̀.
Ẹ sọ pé action.
Asọ̀.
Ẹ̀yin ìjọ dákẹ́. Sọ pé action.
Asọ̀.
Ah! Sọ pé iṣu.
Iṣu.
Ah! Sọ pé sísun.
Sísun.
Ah! Ó yẹ kẹ́kọ̀ọ́.
Iṣu sísun.
Ah! Ogun ṣì náà gbọ́ gbogbo oṣù tá a máa sọ tá a fi máa parí. Má lọ sọ ìgbọ́, má sọ wọ́n ti gbọ́. Sọ má jẹ́ ìlú ẹ o. Sọ pé accommodation.
Accommodation.
Ah! Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Sọ pé Shoprite.
Sọ
Ó ṣe o, á dà sí mọ́ o. Ó ṣe o. Sọ pé action. Má sọ, má sọ. Sọ pé action. Now somebody called me from Toronto and asked that who is Woli Agba? Now I want to answer that question. Look at me. I am the Woli Agba. Kí ló máa ń lọ́wọ́ ọ̀gẹ̀ báyìí?
Báwo mo ṣe ní ká ṣe náà ló mọ̀ ṣe?
Come here, come here, come here, come here. Take that place. No, no. Point to me. Máa point to lórí. Point to me. Máa tẹ̀sẹ̀ mọ́ ní ẹ̀. Point to me. Ó jẹ́ mọ́ mi, jẹ́ mọ́ mi. Ṣé wàá lù mí ni?
Daddy, mo lè lù yín o. Daddy, mi ní mẹ̀mẹ́.
Point to me, point to me. By the grace of God, people are now calling me all the way from United States of America.
Let somebody shout hallelujah!
Ó yá, kúrò mi, orí ẹ̀ pé kúrò mi. Mo láì kẹ́ ẹ̀tọ́ sọ́sì orí ẹ̀. Very good of you, orí ẹ̀. God bless you.
Yes, sir.
You know, a woman called me from China and said, "Daddy, you know what? I need to tell you something."
Hallelujah!
You know, the woman told me that, "Daddy,
Mighty hallelujah!
You know, that's all now."
Daddy, wọ́n hallelujah.
Wọ́n ti pọ̀ jù náà, ṣé lè gbọ́ dègè bẹ́ẹ̀? Ó dà wàásù, ó yá wàásù náà, wàásù.
Ṣìkò tó ń bàjẹ́. Ọ̀dà gẹ̀rẹ̀ sọ wọ́n ní ẹ̀hẹ́ ẹ̀jẹ̀ kí ni?
Samuel 18 ẹsẹ̀ 1 títí dé parí.
Ṣọ́ wọ́n kẹ̀lé wọ́n lọ sẹ́wọ́n gíga ó wọ́n òkè. Ó wọ́n òkè. Ṣọ́ba lọ wá kiri ṣọ́ba Samuel ní àbájá kí ló ń wá, kí ló ń wá gan?
Daddy, ọba ọ̀nà òfìfo ni mo wá.
Lọ wá ní Bíbélì. Bá a dé fìlà ògbó ìjọ. Ó ṣe o. Ó ṣe o. Oní testimony.
Bẹ́ẹ̀ni sir.
Níbi táwọn ẹ̀ náà, ní testimony ẹ̀ka kíkúrò mi. Ṣé testimony ẹ̀?
Daddy, bọ̀ kí n tó ṣe testimony mi sà, máa kọrin kan.
Kọrin ẹ̀ gẹ́gẹ́ bó ṣe tẹ̀ kọrin ẹ̀, kọrin ẹ̀ gẹ́gẹ́.
Yáyí o, yáyí, yáyí, Yéṣu yáyí, yáyí o, àmọ̀nàmọ̀nà.
Ọmọ tẹ̀lé ọkọ̀ lórí lọ sí pé tí orin tó mọ̀ wá tún mí dádì mi ò mọ̀ ní ẹ̀kọ́ mi màá jẹ́ kọ́ ẹ. Yáyí o, yáyí, yáyí, Yéṣu yáyí, yáyí o, I don't know the remaining but Yéṣu yáyí. Kí ló gbọ́? Ẹ jẹjẹ sọ̀rọ̀ báwo ni tí a máa kọ pàápàá orin bí Ibo bí Ibo ìlọ́tún tó dùn mí jù ṣẹ́rí ìyẹn àwọn èèyàn gbọ́ aláàbò láti ìbẹ̀rẹ̀ àárín àpamọ́ bí ẹ̀ńdà tún náà wà náà Hosanna yé Hosanna Hosanna Zebede Hosanna Hosanna. I don't know the remaining o, the only thing I know is that it must end with ewo.
Daddy, kí n ṣe testimony mi.
Ṣé ẹ tí wọ́n ẹ̀gá ni?
Daddy, testimony wọn lágbára. Daddy, lọ́jọ́ bí a ṣe lọ nínú ìrìnàjò yẹn, bí a ṣe lọ nínú ìrìnàjò yẹn. Daddy, àwọn ènìyàn wọn lé mọ́tò wá. Àwọn ènìyàn ṣe lé mọ́tò wá. Daddy, ẹ̀kọ́ náà dábàá ọkọ̀ jà wọ́n lójú. Bíbí ẹ̀kọ́ wọn ṣe jà wọ́n lójú. Daddy, gbogbo pásẹ́njà wà bọ́lẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ nìkan nínú igbó. Wọ́n mú fóònù wọn gbé nọ́mbà yẹn. Daddy, àwọn ẹ̀yin náà ní sáfẹ́ mi. Nọ́mbà yẹn lọ. Ẹ̀ta ń gbé wọn bọ̀. Wọ́n ṣe ń gbé wọn bọ̀ nìyẹn. Wọ́n ṣe bá yín nìyẹn. Ọkọ̀ wọn tí orí kan nínú yín. Ó ń parí náà. Bí ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó gbá lára mi. Ó tún lá agbára Ọlọ́run gbá lára mi. Ó tún lá agbára Jésù gbá lára mi. Ó tún lá agbára Ọlọ́run gbá lára mi. Ó tún lá agbára Ọlọ́run gbá lára mi. Ó tún lá agbára Ọlọ́run gbá lára mi. Ó tún lá agbára. Daddy, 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 àti mo kọ́ ọ́ bàtà ń gbé wọn lọ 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 wọ́n ṣe kó bọ́lẹ̀ nìyẹn. Wọ́n ṣe lọ kẹ́dà jáde nìyẹn. Wọ́n ṣe kẹ́dà bọ̀. Wọ́n ṣe fẹ́ sá mi. Mo kàn pariwo Ọlọ́run ìpè àfi ìyá.
Àràbà sọ́pà wọn.
Daddy, mo bá tají.
Bí ìbáwò.
Alánìsà.
Lọ́wọ́ tó lọ náà, aspect gbogbo ọmọ àlá ní pàtó bẹ́ẹ̀.
Daddy, gbogbo ẹni sà.
Ibi tó ti kọ́ nọ́mbà mi yẹn gbọ́.
Àlá náà ni sà.
Ó ṣe o. Ó ṣe o. Ó ṣe, mo dúpẹ́ o. Máa wọgbó lọ. Wọ́n wá wá ṣé mi lóore last yìí. Bá mi gbé ẹ̀rù yìí sí ẹ̀yìn ọ́fíìsì bẹ́ẹ̀.
Ó ṣe gan.
Ó ṣe o. Bá mi kí yẹ o.
Wá gbọ́ sà.
Pẹ̀lẹ́, ó ṣe o. Tó bá rí mi ládùúgbò, má kiri mọ́tò ti gbọ́.
Ẹ daddy.
Pẹ̀lẹ́, ó ṣe, mo dúpẹ́.
Daddy, èmi ni first born lé wa.
Mi ò tiẹ̀ tẹ̀rí last born yín. Mi ò fẹ́ ríran yín orí òkè. Máa wọgbó lọ. Mi ò fẹ́ ríran yín. Ọmọ játijàti. Wàá máa dàyé ìlànà bó ṣe wà yìí. Thank you. Distinguished guests, ladies and gentlemen. I feel really honored and humble to stand before the great ones, my daddies and my mummies. Tá a ti máa ń wò dáadáa tí wọ́n ti kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa eré sinimá. I feel honored to stand before this great meeting and then I want to appreciate the invitation. My prayer for you ni wípé ògo yín ò ní tán o. Bàbá mi àti ìyá mi tó wà lórí ìjókòó, gbogbo yín ni mò ń kí wípé lórúkọ Olúwa, ògo yìí kò ní tán. Ẹ túbọ̀ máa rí ṣe ni bẹ́ẹ̀ ló rí. Orúkọ tèmi a máa jẹ́ ọ̀dẹ́sọ̀gbọ́. My name is Ayọ̀ Adéwọlé. Of course, you call me Nísòrò, Nísòrò, Nísòrò.
Ó ṣé o, ó ṣé o. Of course, they call me Wòlíì Àgbà. By the grace of God, I'm an actor, I'm a director, I'm a songwriter, I'm a script writer. By the grace of God, I'm a pastor, I'm an evangelist, I'm a Sunday school teacher. By the grace of God, I'm a prophet. Wòlíì ni mí. By the grace of God, I am the vice chancellor of the university in our village under construction. By the grace of God, I am HIV negative. By the grace of God, I am Ebola free. By the grace of God. Èmi ni báyìí kan rí láìpẹ́ yìí. Mo lọ sílùú Àkúrẹ́. Ọ̀bọ yẹn bá rí mi tí mo wọnú radio station wá. Ó lè pàdé mi báyìí. Ó ní, "Àá, àá, àá, wèrè ire, wèrè ire." Mo fẹ́ kó ìfọ̀tí fún. Mo rántí wípé tó o bá ti good nílẹ̀ Yorùbá, wọ́n á fi wèrè qualify ẹ̀. Fún àpẹẹrẹ, tíyàwó èèyàn bá mọ bẹ̀ fọ́ ṣe dáadáa, ọkọ a máa fi yangàn láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. Á ní ìyàwó mi níbi ká ṣe ọbẹ̀ ẹ̀fọ́, ó ṣe wèrè, ó ṣe wèrè, ó good ló ń jẹ́ bẹ́ẹ̀. Tọ́kọ èèyàn bá good lórí bẹ́ẹ̀, ìyàwó a máa fi yangàn. Á ní bàbá Ṣẹ́gun náà wò yẹn, tó bá lórí bẹ́ẹ̀dì báyìí, ó ti ya wèrè. Ó good ló ń jẹ́ bẹ́ẹ̀. I want to say a very big thank you to my own boss, my mentor, Odunlade Adekola, and of course a big
Right, padà ṣe wá ní best láàrin yín èdè jọ chance wa o, wàá lè gbé fídíì lọlé fún mi o, jọ wọ́n lójú o.
Ìtò bá wọ̀ ẹ̀fẹ́ yé blessing burú eléyìí lè jù wàá kọ orúkọ ẹ̀. À ń padà bọ̀ láti wá gba ìwé yẹn lọ́wọ́ yín, ẹni tí orúkọ ẹ̀ bá pọ̀ jù.
Thank you. DJ Ju. Òṣè òṣè ìdílówó tẹ̀lé máa bọ́ bẹ́ẹ̀ kúrò, dúró pa síbẹ̀, ibẹ̀ náà ti máa join yẹn. Go, go, thank you. Díẹ̀ díẹ̀ mà, díẹ̀ díẹ̀ mà. Òṣè ọ̀gá, òṣè ọ̀gá, òṣè, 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 òṣè.
Mi mọ ọkọ tí ẹ fi ń wo o. Tó bá jẹ́ ní tèmi àti Táíwò àti Fìlèkì wọn ẹ̀ tí ì débí o. Ẹ jẹ́ kí n rìn bí mi ṣe fẹ́ kọ́.